Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Loser ooo, loser, loser ooo, loser. Adébímpé, you don lose o pátápátá. Lizzy Anjorin, you don lose o pátápátá. Warrior, you don lose o pátápátá. Ẹ ti lose, olórí burúkú nìyí. Mummy Tọ́pẹ́ Àlàbí lòun ò kọrin fún yín. Ẹ kó sì síwájú, ẹ kó sì dànù. Analysis wèrè tẹ̀ ń ṣe, enough of it. Ó lóun ò kọrin fún yín, ẹ kó wàhálà síwájú. Ẹ̀yin olòṣì ẹlẹ́gbẹ́ òkùnkùn dédé. Èèyàn lòun ò kọrin fún yín, èwo wà ló tún dẹjọ́? Ó ṣàtidówó padà. Ẹ̀ẹ́dẹ̀ ṣòṣì kẹ́ kó sì síwájú. Ẹ̀yin wèrè dédé. Àti ìyá wòlíì báàlì tó ń kó ti báíbù, àti oníṣan ọlọ́run tó ń ná gọ́rùn sókè tó ń sọ̀sọ́kú sọ lẹ́nu. Ẹ̀yin wèrè dédé, á ní kẹ́ lọ sinmi ara yín. Lúzà ni yín. Gbogbo ẹ Bíbélì gbẹlẹ́ṣẹ̀là, Jésù gbẹlẹ́ṣẹ̀là, and so ṣé wàásù lẹni kí mummy Tọ́pẹ́ Àlàbí lọ ṣe fún Lizzy ni? Ẹni kó wá ṣe surprise birthday, ó lóun ò kọrin. Ẹ̀dẹ̀ fílẹ̀jọ́ ṣe ilé ayé ẹ̀. Gbogbo èèyàn bá tiẹ̀ ń sọ̀rọ̀ Adébímpé ọlọ́kọ mẹ́ta, olòṣì, ó tún bímọ fọmọ ọkọ, ọmọ ẹ̀ tún fún ẹ lóyún. Wèrè, ìwọ náà jẹnu òṣì síta. Ó wá ń bú mummy Tọ́pẹ́ Àlàbí. Àlọ́ lórí burúkú ni gbogbo yín. Èèyàn bí ni yín. Ẹ sún sẹ́yìn, ẹ fi mummy Tọ́pẹ́ Àlàbí lọ́rùn sílẹ̀, ẹ fi lẹ̀ pẹ̀lú sítórì ẹ̀. Ìwọ ọmọ òṣì máníjà olórí burúkú yẹn, mo rí wèrè tó gbé sórí péèjì ẹ pẹ̀lú sítórì mummy Tọ́pẹ́ Àlàbí tó gbé síbẹ̀ pẹ̀lú àjànàkú. Wàhálà lẹ kóra yín sí. Ẹ ṣáà má di, ẹ má lọ mọ́ life wire, kẹ má lọ kúkú giver, kẹ má fi ikú yín dòórùn lẹ̀ sí society. Ẹ kó wèrè síwájú. Ìyá Adébímpé, sún síwájú. Àgbàyà, àgbàyà, àgbà òfò, àgbà tí ò rí létò, ẹ sún sẹ́yìn. Ìyá olóṣì yìí, ìwọ ló kọ́kọ́ gbé Lizzy síta o, àti Láti jìgólò tó ní kó máa ti géètì, Láti tí ò ṣiṣẹ́ owó rí. Àlólòṣì nìyí lórí ìkànnì, ọkàn yín ò ní balẹ̀. Ẹ ti lose, ẹ ti fall. Ẹ lọ sunrun mẹ́ta tọmọlúàbí ń sùn, kẹ wá jí padà, kẹ wá mú gbégbé, kẹ wá túgbé sí ayé yín, kẹ tún yàn. Ìyá Adébímpé, olóṣì èèyàn ni. Orí ẹ̀ dẹ̀ bàjẹ́, orí ẹ̀ ó bàjẹ́, olóbò yamiyami, tààtì tààtì tààtì. Ìyá Adébímpé, lọ sinmi ara ẹ. Nínú àwọn instruction tí mo fún ẹ, mo rí pé o ti mú kan lónìí, o ti páàkì ara ẹ. Tó o bá fẹ́ ṣe ẹlẹ́yà ẹ sí ìgboro, tún jáde fún mummy Tọ́pẹ́ Àlàbí. Tí mi bá ní lu agolo kan post ẹ̀ sórí social media, kó pè mí lọ́ọ́ máa lè ń máa lu agolo fún ẹ. Ìyá Adébímpé olórí burúkú, kí lẹ fẹ́ kú fún? Ẹ̀rẹ̀ lọ kú yín síwájú. Ẹ má fi kú yín wé mummy Tọ́pẹ́ Àlàbí lọ́rùn. Ẹ̀yin ẹ lọ sùn, kẹ́ lọ kúkú yín síwájú. Ẹ̀yin olòṣì, ẹ̀yin èèyàn bíi àbí ẹ máa gbà yan. Mi ò rà, ó ṣe wá di wàhálà. Mi ò kọrin, ó ṣe dẹjọ́. Mummy Tọ́pẹ́ Àlàbí lòun ò kọrin fún Lizzy Anjorin. Ó lóun ò kọrin fún, kí ṣe revival ẹ pé fún, torí ẹ̀wọ̀n tó máa jèrè ọkàn Lizzy. Olórí ibu ni gbogbo yín. Wọ́n náà ṣèbó mọ báìbù, lọ kó ti báìbù fún Lizzy. Ìyá Adébímpé olómi lábẹ́, lọ kó ti báìbù fún Lizzy kó yí padà. Mummy Tọ́pẹ́ Àlàbí ní Lizzy òun ṣàwọn tóun lè mingle life òun pẹ̀lú ẹ̀. Zidog, ìwọ lòṣì olóore tí mummy Tọ́pẹ́ Àlàbí pé kó bọ́ síta kó attend apology, kò ní jọ dáa fún yín. Ayé yín ò ní mú yes yes lórí ìkànnì yìí. Abẹ́ ya wèrè ni. Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Ẹ̀yin ìyá àgbàyà yìí, ẹ nírò rí rárá rárá. Olòṣì ni. Tí ọmọ yín bá dàgbà tán, bá rí gbogbo òṣì tẹ̀ ṣe lórí social media yìí, wọ́n máa gbé yín ṣépè mi tẹ́ bá sùn sí ni. Ó ti dá 2.5 padà. Jàǹbátà fún jàǹbára ẹni 4.4 million ni ó ní, àti two àti four point àti two. Ó ti dáwó padà, ó ti dá 2.5 yín padà. Ẹgbẹ́ jẹ́ forí. Ìyá Adébímpé, orí ẹ̀ bàjẹ́, ó ò dẹ̀ rórí, ó ò rórí. Àgbàyà, àgbà òṣì, ẹ̀yin àgbà tó máa ń padà sọ̀kò fún leléyìí, ẹ̀yin àgbà rédèrèdè, ẹ̀yin àgbà játijàti. Ìyá Adébímpé, ọkùnrin ní balẹ̀ lórí social media yìí. Olóṣì, ó ṣàyàgèlèmọ̀ òṣì sókè, ó wá ń gùngín ọrùn wèrè. Àwọn èlò ń gùngín ọrùn fáwọn tá lẹgbẹ́ ẹ̀ ń bíbá. Ìyá Adébímpé, orí ẹ̀ bàjẹ́ ni. Tó o bá tiẹ̀ lọ́kọ́ tó máa dẹ́ ẹ lọ́wọ́ kọ́ pósì tó ń ṣe etí tó àwọn ọmọ tó tá a tó ẹ̀, a máa wọ́ ẹ lẹ̀. Tá a tó ẹ lọ́jọ́ orí ìyá wọ́ ẹ. Ìwọ lòṣì tó gbégbé ẹnu òfò ẹ sẹ́yìn.
Ìyá Adébímpé, ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Orí ẹ̀ bàjẹ́ ni. Àkọrin ó ṣe wá dẹjọ́ báyìí torí Ọlọ́run. Ṣe fẹ́ lo Tọ́pẹ́ Àlàbí ni? Ṣé ẹ fẹ́ fi gbé dead career yín jáde ni? Ṣé ẹ fẹ́ fi Tọ́pẹ́ Àlàbí boost dead career yín ni? Ẹ wá ń kọrin loser, loser ni yín. Gbogbo team yín lápapọ̀, loser ni yín. Gbogbo àwọn tó àwọn warrior gangan, ẹ dàbí kátà kan ká fi kan ra kan. Gbogbo ẹ̀yin warrior tá a rí ń jọ yẹn, ẹ dàbí kátà kan ká fi kan ra kan. Wèrè ní gbogbo yín, wèrè lẹ́jọ́, kò dẹ̀ ní dá fún yín.